Mo fẹ́ bá gbogbo comedian sọ̀rọ̀, gbogbo ẹ̀yin ọmọ tẹ́ ń ṣe comedy content pátápátá, èmi ọmọ yín náà ni mo fẹ́ bá yín sọ̀rọ̀. Mo dẹ̀ fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́tí kẹ́ gbọ́, àti gbogbo ẹni tí ó bá ń fi èpè bá ọmọ ẹ̀ ṣeré nílé, mo fẹ́ kẹ́ tẹ́tí sí mi. Kí Ọlọ́run bá wa fi ọ̀run kẹ́ Sanku, ọmọ tó máa ń ṣe comedy yẹn. Ṣé rí láyé àtijọ́ nígbà tí a mọ àwọn onítíátà sónítíátà, tí wọ́n bá ṣe eré tán, wọ́n máa ń lọ ṣàdúrà fúnra wọn pẹ̀lú gbogbo ègún tó bá ti gbéra wọn gún, èpè tí wọ́n bá ti gbéra wọn ṣẹ́ àti oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n máa rí dànù. Sanku ti máa ń gbéra ẹ̀ ṣépè jù. Mo máa ń wo comedy ẹ̀ dáadáa. Tó bá ti ń ṣépè, mo máa ń sọ fáwọn ọmọ mi nílé àtàwọn ìyàwó mi pé ẹ wò bọ̀bọ́ yìí, ó lè ní orí òun ṣe burú báyìí, ó lè ní à òun tiẹ̀ ti wá kàn gbáko báyìí. Gbogbo yín lẹ mọ nǹkan tí mò ń sọ. Ẹ wò, ẹ má jẹ́ kí a máa ṣépè fún ara wa, ẹ má jẹ́ kí a máa sọ̀rọ̀ òdì síra wa, nítorí pé Ọlọ́run dá ẹlòmíì ní àkàndá tí ò mọra ẹ̀. Ìgbà tí mo rí tó kú, mo kọ̀ wò, mo ní àwa ọmọ ayé ìsìn, lóòótọ́ mọ́tò tó rà yẹn ó ṣẹ̀ṣẹ̀ rà ni. Àmọ́ téèyàn bá ra mọ́tò báyẹn, èèyàn náà máa ń súre sí níwọ̀nba bó ṣe tó àti bó ṣe yẹ. Ẹ má jẹ́ mẹ́nu lọ bẹ̀yẹn torí àwọn tí ò nígbàgbọ́. Ẹlẹ́ẹ̀kejì, ṣé rí àwọn expensive car tá à ń rà yìí? Tẹ bá notice, ẹ rí pé àwọn bàbá wa yẹn, tó bá fẹ́ request fún mọ́tò, wọ́n máa nawọ́ sí, wọ́n lè, ẹlòmíì lè nawọ́ sí 504, ẹlòmíì lè nawọ́ sí Camry. Àwọn mọ́tò tó jẹ́ pé tẹ bá fẹ́ ra mọ́tò, even kó jẹ́ expensive one, ẹ jẹ́ kó máa jẹ́ eléyìí tí ó jẹ́ onírin. Bí mo ṣe wà nísìnyí báyìí, mọ́tò ó kéré ju owó ẹ̀ lọ ni mò ń lò lọ́wọ́lọ́wọ́. Kódà máa pàdé ẹlòmíì tá máa gbé mi ṣe ẹ pé ah, Bra Saheed, mọ́tò yìí lẹ̀ ń lò ní? Màá ní bẹ́ẹ̀ ni. Ah, kí ló dé? Ẹ jù báyìí lọ. Màá ní tèmi yé mi, torí ọjọ́ tí n bá já sẹ́rọ̀fọ̀, tí n bá wẹ́n tí ó bá mi tì í, torí ọjọ́ tí mọ́tò bá takú lójú ọ̀nà, kí n lè tètè rí ṣe kó má bàa dá mi dúró sójú ọ̀nà, torí káyé má bàa sọ pé ah, báyìí ló ṣe tó. Torí pé nínú ẹbí gan téèyàn ti jáde ńgbà míì, téèyàn bá ga, a máa rẹ́ lómi tá sì máa bínú pé kí ló dé tí lágbájá ga. Ìdí nìyẹn tó fi jẹ́ pé téèyàn bá dénú àwọn ayé kan, èèyàn á mọ̀ pé ah, níbi tí mo dé yìí, ó yẹ kí n rọra, ibi tó yẹ kẹ́ wọ slippers lọ, ẹ má wọ shoe débẹ̀. Ènìyàn kò fẹ́ ní fọ́rọ̀ bí kì í ṣorí ẹni. Program tí mo ń ṣe yìí, ṣe rí ọmọdé tí ò bá gbọ́n kò lè yé dáadáa, bọ̀ ó yé ẹ̀yin àgbàlagbà tẹ́ máa fi rí nǹkan ṣàlàyé fáwọn ọmọ yín bó ṣe ń lò gbèsè ayé. Yé máa ṣépè fúnra ẹ mọ́. Ẹ jẹ́ ká yé máa ṣépè fúnra wa mọ́. Èpè tá a bá dẹ̀ ṣe mistake ṣe fúnra wa, ẹ jẹ́ ká máa ya. Màá wá darí ọ̀rọ̀ yìí lọ sọ́dọ̀ ìgò owó àbí ìgò lówó, ọmọ tó máa ń ṣe comedy tó máa ń sọ pé àrá máa pa kíní kan yẹn. Ẹ bá mi, mo rò ó dàbí pé wọ́n ti kọ́ṣọ́ ọmọ yẹn. Jọ nítorí Ọlọ́run. Àwọn ọmọ tó ti ṣépè àrá fún, lọ ṣàdúrà fún wọn. Ẹ máa ya tẹ bá ti ṣe fíìmù tán o. Pé tẹ bá ti ṣe comedy tán, ní àjọ àrá ò ní pa ẹ́ o. Gbogbo etí tó bá gbọ́rọ̀ ẹ̀ tó bá máa fàṣẹ sí i. Torí pé ẹlòmíín wà nídìí àfọ̀ṣẹ nígbà ó ń wo fíìmù yín nídìí àfọ̀ṣẹ nígbà tó sọ̀rọ̀ yẹn. Tẹ bá ti ń ṣe fídíò, ẹ máa ṣe fídíò papọ̀ mọ́ àwọn tó máa wò ó. Bí bá ń ṣe fídíò, mo máa ń ṣe fídíò papọ̀ mọ́ àwọn tó máa dáhùn sí ti máa ń polówó ìṣògùn. Mo máa ń ṣàlàyé dáadáa bẹ́ṣẹ̀ yẹn ṣe jẹ́, torí pé àwọn míì wà tó ń mọ kíní yẹn jù mí lọ dáadáa, tó dẹ̀ ń wo fídíò mi. Instead tó máa fi correct mi pé Saheed, ó náà fẹ́ ta túwọ́, ó ṣàlàyé nǹkan tá túwọ́ ń ṣiṣẹ́ fún, ó ṣàlàyé nǹkan tí wẹ̀gún wèpè ń ṣiṣẹ́ fún, but máa ti narrate ẹ̀ ní online. Òun náà fi máa ń kí mi pé ah, well done, orí ẹ pé. Téèyàn bá fẹ́ sọ̀rọ̀ ní public, ó yẹ kéèyàn máa wo àwọn tó máa gbọ́. Bẹ́ẹ̀ ni, torí àwọn kan wà tó yẹ pé overthinker ni wọ́n. Overthinker, bó ṣe ń sọ̀rọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n ti mọ ibi tó ń bọ̀rọ̀ lọ. Ìdí nìyẹn, kọ́lọ́n bá fi ọ̀run kẹ́ Sanku o. Ẹ̀yin ọmọ comedian tó kù, tẹ́ ẹ bá ti ṣe fíìmù tó dàbí pé ẹ ṣépè fúnra yín, kẹ́ tẹ́ bá ti ṣe fíìmù yẹn tán, ẹ máa fàdúrà sí o, ẹ jọ̀ọ́ o. Sanku ti máa ń ṣépè fúnra ẹ̀ púpọ̀ jù. Ẹlòmíì á sọ pé this one gan, e just dey talk, anything can happen to anybody jàre. Mo mọ̀, ó lè jẹ́ yahoo ló ń ṣe, ó lè jẹ́ ọmọ tí ò gbọ́n ni ẹ́, ó lè jẹ́ ọmọ tó fi bọ́tà tọ́ ni ẹ́, o lè má gbọ́, o lè má understand nǹkan tí mò ń sọ yìí. But àwọn olóye, ọlọ́gbọ́n, onímọ̀ ni mò ń bá sọ̀rọ̀, àtẹni tó nífẹ̀ẹ́ ara ẹ̀, tó lẹ́mìí ara ẹ̀ lò. Ìdí nìyẹn tí mo fi máa ń wá online láti ṣàlàyé àwọn nǹkan kan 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 kan. Kò ń ṣe dandan kí n ṣàlàyé ẹ̀ tán bóyá kó wá di customer mi rárá. A máa ma fi ra wa mọ̀nà ni, a fi ni mọ̀nà l'Elédùmarè. Ọgbọ́n títí ẹ present ẹ̀ fáyé, ọgbọ́n tèmi màá present ẹ̀ fáyé, àjọ máa máa gbọ́n papọ̀ ni. Ẹ̀yin àgbà náà lẹ sọ pé a máa ń pé gbọ́n ni, a kì í pé gọ̀. Òun ló mú àwọn program mi tí máa ń ṣe, tí máa ń ṣe. Ẹni tó bá rò pé ọ̀rọ̀ mi bá òun wí, kó ṣàtúnṣe sí instead tó máa fi bínú sí mi. Ẹni tó bá dẹ̀ rò pé ọ̀rọ̀ yìí kò kàn òun, kó share ẹ̀ fẹ́ni tó yẹ pé ó kàn. Bàbá mi wà nínú ilé, kọ́mọ ẹ̀ má ti ṣe nǹkan kékeré ni, á ti gbọ́ ọmọ òun ṣépè. Ìyá mi wà nínú ilé, kọ́mọ ẹ̀ má ti ṣẹ̀ṣẹ̀ kankan ni, á ti gbé ṣépè. Ẹlòmíì ò mọ̀ pé nǹkan tó yáwọ́ pa ọkọ ilé òun ni èpè tóun gbéṣẹ́ nígbà táwọn bá ti bínú jà síra wọn.
Baálé ilé mi ò mọ̀ pé nǹkan tó kó bá ìyàwó òun tó fi dẹni ẹ̀yìn lè pé tóun ṣẹ́ fún. Ẹ dẹ̀ mọ̀ pé ẹjọ́ gbéra yín sílé dìmọ́ bẹ́ẹ̀ bá ṣe ń ṣépè fúnra yín, nǹkan ò ní tò bó ṣe yẹ kó tò. Ẹ̀yin kan máa rò pé ẹ ṣẹ́ níjọ ìgbà tí inú bí mi nìyẹn, inú ò dẹ̀ bí mi mọ́, ó ti tán nìyẹn. Kò tán o. Èpè kì í lọ kó má rí ibìkan, kó má wá ibìkan jókòó sí o. Èpè tẹ́ ń wò yẹn, ẹ̀gún, ẹ̀gún gangan ni orúkọ ẹ̀. Èpè yẹn a pè ní wọ́n lè pe anybody. Ẹ̀gún gangan, bọ̀ tí n bá lo èpè, ó lè má yé yín dáadáa, ó lè má yé ọ̀pọ̀lọpọ̀, ló jẹ́ kí n lo language èpè. Ẹ̀gún gangan ni. Ẹ̀fún èdì kò ní mú wa o. Èpè, ẹ̀gún kò ní jà wá o. So bí ìwúre ṣe wà, bá ṣe ń pe àdúrà, bá ṣe ń pe ìwúre gangan ni ó ń jẹ́ àdúrà. Àdúrà yẹn ọjà àdúrà ni, ó lè jà mọ́ anybody lọ́wọ́, but ìwúre tó bá sọ pé wọ́n súre fún yàn, ìyẹn ni pé wọ́n ṣe prayer fún yàn. But tó bá ní wọ́n ṣe àdúrà fún yàn, àdúrà kì í ṣe prayer, agbégbági ni. Àdúrà kì í ṣe prayer, ìtumọ̀ àdúrà kan ni prayer. Ọjà tí wọ́n bá ti ń dùúrà, ó lè já mọ́ anybody lọ́wọ́. So èmi náà ń try láti gbọ́ èdè Odùduwà dáadáa ni ká lè máa fi ra wa mọ̀nà. So èpè kò ní jà wá, ẹ̀ṣẹ́ burúkú kò ní ṣẹlẹ̀ wa lórí o. Gbogbo ẹ̀yin comedian tó kù, ẹ má máa ṣépè fúnra yín o. Èmi ò sọ pé nǹkan tó pa Sáńkú nìyẹn o, but èmi kàn ń fún yín l'observation. Ẹlẹ́ẹ̀kejì, tẹ́ bá fẹ́ ra mọ́tò, ẹ máa ra mọ́tò níwọ̀nba, ẹ máa ra mọ́tò níwọ̀nba. Àwọn mọ́tò tó yìnbó ń ṣe ń sìn ò dáa o. Àwọn mọ́tò tó yìnbó ń ṣe ń sìn ò dáa o. Ọ̀pọ̀lọpọ̀ mọ́tò tá ń rà tá fi ń ṣakọ́ ń bí igi ata làwọn òyìnbó fi ń kó lọ́hùn-ún. Mo rọ́mọ kan tó ṣe wíìgì lẹ́nu ọjọ́ mẹ́ta tí wíìgì ẹ̀ ń wọ́lẹ̀, ó ń wọ́lẹ̀, ó ń gbálẹ̀. Mo wá wò pé, ah, ṣé oge náà ní ni àbí wèrè? Ó ṣe wíìgì, wíìgì ẹ̀ ń wọ́lẹ̀. Àwọn òyìnbó tó ṣe gan-an, natural irun náà ń lò. Bọ̀ bẹ́ẹ̀ bá bá wọn sọ̀rọ̀ lọ́la, wọn ò ní gbọ́ o, wọ́n lè gbé yín ṣépè o. Òun ló fi jẹ́ pé mi kì í kìlọ̀ fún ẹ. Tẹ bá rántí ìgbà tí kinní kúngbà yẹn, Da Bliss Òòṣà, mo ṣe program kan tó ta bá àwọn youth nípa ọ̀rọ̀ drugs, nípa ọ̀rọ̀ àìmágbọ́ràn lé àti máa yí orúkọ rere tán fún wa padà sí orúkọ burúkú. Ẹ bá lọ wá bẹ comment section yẹn, àwọn guys míì bú mi gan o. Bẹ́ẹ̀ dẹ̀ làwọn abiyamọ gidi tán ṣàdúrà fún mi pé, ah, ọmọ yìí orú ọ̀rọ̀ ìsọ onílàákàyè ni ẹ. But àwọn young young boys, especially àwọn ọmọ yahoo yẹn, ah, wọ́n mú mi bú. Èmi náà yà ṣe báyìí. Ẹ̀yìn ìgbà yẹn ni Mohbad lọ. Ẹ̀yìn ìgbà yẹn lọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ kankan kú nínú industry. Mi ìyá sọ̀rọ̀ mọ́, torí bá tún sọ̀rọ̀ náà, wọ́n á bú wa ni. Ọmọ tí òbí bá tọ́ nílé, kó náà tọ́ra ẹ̀ níta o. Ká gbogbo wa jọ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Big car, ìyẹn ò sọ pé kẹ́ má rí contract gbà o. Small car tí mò ń lò yìí ó kéré ju owó ẹ̀ lọ yìí. Ìyẹn ò sọ pé mo ti gba contract láàárọ̀ yìí o. Mo ti gba iṣẹ́ tí máa ṣe lénìí. Mo dẹ̀ níṣẹ́ tí mo fẹ́ lọ deliver lóríṣiríṣi. Ìyẹn ò stop business mi o. Ìwà lọ́ba àwúre o, tí èèyàn máa fi gbé iṣẹ́ fún yàn o. Tọ́ ẹni tọ́rọ̀ mi bá dàbí pé bóyá ó dẹ̀tí létí ẹ̀, má bínú, má bú mi. Tó bá dẹ̀ bú mi náà, mi ní delete comment ẹ̀, ó lè bú mi. But kò sẹ́ni tó dùn mọ́ nínú pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ sí Sáńkú. Lèmi ṣe sọ̀rọ̀ yìí síta pé kóníkálùkù ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lórí ọ̀rọ̀ àmagbéra ẹni ṣépè, àgàgà ní gbangba tàbí ní kọ̀rọ̀. Ẹni tọ́rọ̀ mi bá ti wáyé, ayé òun náà tó bá dọ̀run, ó ti yé Da Green, ó yé ọ̀pọ̀lọpọ̀, àbí ó yé Da Please nígbà tó dọ̀run, ó yé Mohbad dáadáa, ó ti yé Sáńkú náà báyìí. Àní rí kú ọ̀dọ́ o, pọ̀ ẹni tí ò bá gbọ́ràn, mi ò gbàdúrà kó gbọ́ràn o. Ìpàdé wa bí oyin, á lọ yé onítọ̀hún lọ́run.